Ẹ kú dédé òní o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àrùn míì tó wà hereditary or genetics. So my advice ni fún gbogbo wa. Torí ìgbà míì tá a bá lọ sọ́dọ̀ doctor, torí ẹ̀ ló ṣe máa ń béèrè history wa. A ní láti máa pay attention sí àwọn nǹkan tó ṣe àwọn parents wa, or nǹkan tá a gbọ́ lẹ́nu àwọn parents wa tí ó pa àwọn parents wọn, or báwo ló ṣe kú, ṣé disease ni, ṣé wọ́n ní health issue ni, àbí wọ́n kú of natural causes. Ó yẹ ká máa béèrè nǹkan báyìí lọ́wọ́ àwọn parents wa, because a lot of our parents wa tó bá ní diabetic, tó bá ní diabetes rather, tó wà diabetic, there's chances pé àwa náà lè wà diabetic. Then a lot of times a lè wà diabetic torí àwọn oúnjẹ tá à ń jẹ nísìn, how stress life is and different things, obesity, things like that, bóyá ní ìjọjà ara wa nínú alcohol. So ó yẹ ó ṣe kókó ká máa fi tàwọn parents wa kọ́gbọ́n, because a lot of our parents wa, they have hypertension. Then àwa náà nísìn, a lot of us have hypertension, a lot of us have diabetes, a lot of us have different diseases tó ń ṣẹlẹ̀ sí wa. Bí ẹni pé káwọn parents yàn ní kidney problem is likely, kì í ṣe pé ó dandan, is likely pa lè ní. So a ní láti máa check kidney wa. Tí a bá láwọn parents wọn ní liver cirrhosis, a ní láti máa check liver wa. And the only way tá a fi lè check liver wa náà ni pé ká máa lọ sọ́dọ̀ doctor wa déédéé, kó máa ṣe àyẹ̀wò tó pé àti tó tọ́ fún wa through our urine, through blood test, through a lot of things. Ká má máa fi nǹkan falẹ̀. So ohun tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, because some people, they lost their parents when their parents are very young. Àwọn parents míì, wọ́n ti kú at the age of 50. Kí ló pa wọ́n? Èèyàn lè má mọ nǹkan tó pa wọ́n. Then tí èèyàn bá ti ń súnmọ́ 50 náà, kí èèyàn máa ṣe physical ẹ̀ déédéé, kí èèyàn má kàn jókòó sórí ara ẹ̀ pé kò sí nǹkan tó ń ṣe òun, or kí èèyàn máa pray pé òun rebuke ẹ̀, because a lot of àwọn èèyàn ló máa ń láwọn rebuke diseases, but a lot of time we are prone to sickness. Wọ́n fi sickness ṣèyàn. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Tá a bá ti rí nǹkan kan tí ó kù díẹ̀ káàtó lára wa, because ara wa is like a car engine, ó máa sọ pé check engine, check engine. Nǹkan tó ṣe wá lánàá sí tó ṣe wá lónìí, ká fi tó doctor wa létí. A lè gbàdúrà sí, but kì í ṣe gbogbo nǹkan tó bá ṣe wá la máa based on pé religion ló máa cure ẹ̀ fún wa. Ọlọ́run fi ọpọlọ sí orí àwọn doctor ni láti mọ nǹkan tó ń ṣe wá, láti sọ pé àtàwọn bá ṣe blood test o, táwọn ṣe urine test o, àbí EKG o, àbí chest X-ray. Ìgbà míì wọ́n á ṣe CT scan fún wa, ìgbà míì wọ́n á ṣe MRI fún wa, wọ́n á lè rí pàtó pé kí ló ṣẹlẹ̀ lára wa. Ká má máa fi nǹkan fi falẹ̀. So advice ni fún gbogbo wa, ká máa pay attention sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn parents wa, because a lot of things tó ṣẹlẹ̀ sí mí sìn, àwọn ọmọ mi ó ti ń ṣẹlẹ̀ sí wọn, because I have mo ní irun lé ara lójú, àwọn ọmọ mi náà obìnrin wọn ni. So it's hereditary sometimes, and you get some stuff through your mom or some stuff through your dad, because mo rántí pé gbà tí bàbá mi ta wà ní kékeré, bàbá mi is hairy, but my mom doesn't have any hair on the face. And my arm is big, my mom's arm is big, àwọn ọmọ mi apá wọn tóbi. So a lot of things ìyàn bá nílé ni. Tí àwọn parents ń gbà mí tó bá ní glaucoma, there's chances páwa náà ní lè ní glaucoma. Tó bá ní cataract, there's chances pa lè ní. So kí o má máa fi nǹkan falẹ̀, kí o máa wo history ẹ̀ pé kí ló àwọn parents yàn ní, kí wọ́n kọ bí ara sí. Ká má máa sọ pé wọ́n fi àrùn ṣe wá, wọ́n fi àrùn ṣe wá, ìta fi ń ṣe ra wa ló pọ̀ jù. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni, because some people, àwọn parents wọ́n ti kú láti 33. Ẹlòmíì bí ìyá ẹ̀ ṣe bí ló kú. What causes it? Wọ́n lè má ṣe àyẹ̀wò nígbà yẹn, but ojú ti là ń sìn. Ọlọ́run má yẹ ká rí aburú. Wọ́n máa ṣàyẹ̀wò pé kí ló pe lè, kí ló ṣe lè, tó bá pé kì í ṣe pé bóyá wọ́n shoot olúwẹ̀ àbí accident.
But tó bá pẹ́ health wise, ẹ má yẹ ká fi falẹ̀, ẹ yẹ ká kọbi ara sí i. Advice fún yín, fún èmi náà ni, and ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀ náà. Nǹkan tó ń ṣe wá, ká máa discuss pẹ̀lú àwọn ọmọ wa, kọ́kọ́ bí ara sí. Ọkùnrin tó bá ní prostate problem, sọ fún àwọn ọmọ ẹ pé ó likely kan ní prostate issues lọ́jọ́ iwájú, kọ́kọ́ bí ara sí. Ẹlòmíì, wọn ò ní good heart. I've seen a family tó yẹ pé mo ti délé wọn, tó yẹ pé gbogbo wọn ló ní heart problem. Kọ́ máa ní wọ́n fi ṣàwọn, wọ́n ti mọ̀ nínú history àwọn pé gbogbo àwọn, ó likely káwọn ní heart problem. Àwọn míì, breast cancer ló ní. The grandmother will have it, the mom will have it, the daughter will have it. Wọ́n fi ṣèyàn. A lot of diseases ló wà genetic tó yẹ pé ó yẹ ká máa kọbi ara sí. Ọlọ́run má mú wa àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Ó kàn wá sọ́kàn mi ni pé kí n advice gbogbo wa, àtẹ̀mí náà, including me, ká má máa fi nǹkan falẹ̀, especially tí wọ́n bá ti pé 50. You have to be on top of your health, your physical checkups. Anything bá ṣe wá, ká fi tó doctor wa létí. Kì í ṣe pé kára á máa yá sí party nìkan, kára á máa yá sí pé a fẹ́ jáde, a fẹ́ travel, a fẹ́ lọ fún vacation, a fẹ́ ra jewelry, a fẹ́ ra aṣọ, a fẹ́ ra bàtà náà. Kára wá yá sí láti tọ́jú ara wa, because health is wealth. Ọlọ́run ò ní mú wa o, àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.